Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ló bí mi tí ó béèrè fúnra ẹ̀. Kí nìdí tó fi bí mi? Àá, kí markazi lè lọ wájú ni. Ṣé ẹni tó fẹ́, ẹni tó bí mi ní kinní fún, ṣé mo lè ṣe, ṣó lè ṣe?
Suleiman Farouk.
Ah, rárá, ẹ tí ò bá lè ṣe, á kún lọ́wọ́ ni. Kò béèrè fún rẹ̀. Kí n mú díẹ̀ níbẹ̀ yẹn. Mo á mú ẹ lọ jókòó.
Bàbá ní ẹ lọ jókòó.
So
Akramakumullah.
ó pọ̀, ó pọ̀, ó pọ̀ bẹ́ẹ̀.
Allahu akbar.
Ó ti kọ́kọ́ bí mi ní nǹkan kan fún yẹn. Àjìjọ ń lọ mọ́sàrì, èmi pẹ̀lú ẹ̀. Láà sọ fún mi pé, ah, kíní báyìí ká fún lágbájá. Kí n ṣe, mo ní, ah, fún lágbájá. Ta ni ìmáàmù rẹ̀? Torí ìmáàmù náà fi ń jẹ oyè ní inú rábítà o. Ìmáàmù ẹ̀ ni ó mú wá. Kì í ṣe pé èèyàn kàn ń bẹ́ wá rábítà wá ń joyè. Ìmáàmù ẹ̀ ni ó mú wá. So wọ́n bá, wọ́n ní, àá, sọ wá pé ẹni yóò ní ìmáàmù ń bẹ̀. Kò ní ìmáàmù ní rábítà. Ìlọrin èyí ṣe nú rábítà. So wọ́n bá lóun gbọ́. Mo ní lọ sọ fún Ìlọrin ò sínú rábítà. Ìmáàmù Ìlọrin ò sínú rábítà. Ìyẹn lọ. Ó padà wá bá mi fún nǹkan míì. Pé kí n jẹ́ ká ṣe, ìyẹn ò sínú rábítà kìíní kan. Ok, eléyìí ò sí nílẹ̀ Yorùbá. Kí n mú, ok. Mo ṣẹ̀ dìde, mo lọ. Mo lọ ọ̀dọ̀ ọba Ìlọrin.
Suleiman Farouk.
Mo lọ ọ̀dọ̀ ọba Ìlọrin.
Ogun ilé wa ni àwa lọ́kàn. Mufti tẹ jẹ́ yẹn, àwa la ní.
Mo dọ́dọ̀ ọba Ìlọrin, èmi pẹ̀lú ẹnìkan, èmi pẹ̀lú Gàmáwí. Pẹ̀lú ìyàwó ẹ̀ lájíjọ wọ pléènì dé lọ, lájíjọ lọ Ìlọrin. Àwa lọ Ìlọrin yẹn, in tí mo padà wá ń sọ fọ́ba kò ṣojú àwọn. I excuse wọn.
Gbogbo ayọ́nu sí i. Ṣé mo dúró wá sùn lọ́wọ́ wọn? Wọ́n sùn náà. Gbogbo ẹ̀yà sùn. Inú wa dùn. I embrace yẹ. Níjọ́ tá à ń gbà wípé oore mufti, oore Sheikh Adam ni. Pé gbogbo oore lọ́wọ́ máa ṣe mufti, oore Sheikh Adam.
So ọba ní ṣe mo rò ó, ṣé mo fẹ́ fún náà, tí ò bá lè ṣe, á kún lọ́wọ́ tí ó fi ṣe. Ṣé àfáà Súlé wà níbí? Àwọn tí wọ́n tẹ̀lé mi nì.
Ni'mal mawla.
Àmọ́ ọ̀rọ̀ mufti, ọwọ́ bàbá Mudiru Markaz wa.
Adam òun ló lórí gbogbo wa. Ẹni tí ò bá tẹ̀lé mú, tí ò bá tẹ̀lé Sheikh Habib nínú ọmọ Sheikh Adam, ọlọ́wọ́ bí.
Òun lọ̀rọ̀ tẹ́ ń padà gbọ́ níjẹta àbí lánàá ni.
Jẹta.
Tẹ́ bá padà gbọ́ ohun tẹ́ ọ̀rọ̀ tẹ́ gbọ́ nìyẹn. Mo mọ̀ tán lé wa.
Ìjọba ìbínú sí gbogbo wa la tinú tẹ̀dọ̀ la fi yànda fún yín, tinú tẹ̀dọ̀ ogun lé wa ní àwa lọ́kàn. Mufti tẹ jẹ́ yẹn àwa la ní. Sheikh Adam ló ní mufti yẹn, ẹbí mi ló ní. Ayọ̀dẹ fún yín nìyà. Tí o dẹ̀ kún kankan, kò kún kankan lẹ́ni wa. Àgbàgbé ara wa ló ní, alhamdulillahi rabbil alamin.
Mo lọ ọ̀dọ̀ ọba lọrin. Lájíjọ wọ pléènì dé lọ, lájíjọ lọ lọrin. Àwa lọ lọrin yẹn, in tí mo padà wá ń sọ fọ́ba kò ṣojú àwọn. I excuse wọn.
Adébi ìyàwó.
Nígbà tí a wọ mọ́tò ńjọ́ náà, a débi ìyàwó tó jẹ́ bí òde tá a torí ẹ̀ lọ.
Ẹni tí mo ń wí yìí,
Ẹni tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí,
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Ó ti ṣáájú mi débẹ̀.
Ó ti ṣáájú wa débẹ̀.
Ó jókòó níbi tí bí ká sọ pé ààyè tó ti mú ọwọ́ ọ̀tún mi báyìí.
Ó ti jòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá ní ọwọ́ ọ̀tún nígbà tí bàbá gan tí wọ́n pè ń bẹ́ ò tí ì dé, òun ti máyè kalẹ̀ lọ́wọ́ ọ̀tún wọn.
Ó wá ń ṣe bí ìgbà tó ń wẹ́lkọ́mù mi nígbà tí mo dé.
Lẹ́ni tó ń ṣe nígbà tí ń wẹ́lkọ̀mù bàbá nígbà tí bàbá débẹ̀.
Bàbá Ọládìméjì Ìgbàjà.
Bàbá wa Ọládìméjì Gbàjà.
Náà ni Al-Hikma.
Tí wọ́n ní Jami'atul Hikma.
Àwọn jókòó bí bàbá wa Sheikh Raji ti jókòó yìí.
Wọ́n jòkó bí bàbá wa Sheikh Raji Suleiman ti jòkó lẹ̀ yìí.
Wọ́n wá, èmi ni mo fẹ́ ṣe wáàsí.
Bàbá Lágége ni wọ́n sì fẹ́ ṣe wá sí níjọ́ náà.
Bá ṣe jókòó yìí kí ẹ̀yìn àáfáà yìí tó jókòó lọ́tún mi báyìí kó ti ju nǹkan sí mi lápò.
Bá a ti jòkó lẹ̀ yìí, àlùfáà wa Jánásí àgbà bí wọ́n ti jòkó ti bàbá yìí, bẹ́ẹ̀ ló ń tọ̀hún jòkó jọ náà, ó ti ju nǹkan sí bàbá lápò jọ náà.